Of Osun State government attacked me in their number. I was overwhelmed. They smashed snow stone on my head and beat me with sticks. They damaged my glasses. I had to come here so I can keep away from danger. My name is Tope Olusogbon. I'm a lawyer. I was invited by Seun Okinbaloye of Channels to come and give my views about what's going on. And I was on the way to, yes, in Olode Adereti. And I'm with voters that want to go to the polling booth to go and cast their votes. We were attacked. I was singled out. I was hearing those people wearing white cap with the logo of Osun State asking that they should attack the man wearing blue. And before I knew it, they overwhelmed me and they were knocking my head with sticks and stones. You can see the blood on my body. You can see the blood on my body.
Are you an observer or a PDP voter?
I'm a PDP stalwart, and our voters who want to vote say they were chased away. And we told them that police and security people are there. They should go back to go and cast their vote. They have their cards. So we are going there together, and I was to be granted an interview by Channels when the I was attacked.
attacked.
Are you an EXCO?
No.
Party member.
I'm a party member. So I was attacked, and I tried to identify myself, but I was injured and I was attacked. I have lost my glasses because of the fire, the attack. I'm a lawyer by profession. You can see blood all over me. We don't need to go to violence.
So nǹkan táwọn ẹ̀kẹ́ ṣe fún wa nísìnyí ni pé àwọn tó bá jẹ́ observer kan wá síbi kan wá wo bó ṣe ń lọ.
Kìí ṣe observer bíbá ẹ̀ o, foreign observer ni o.
Kan wá wo bó ṣe ń lọ. Kò sí sẹ́sẹ́ sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ kò sí ìwọ́n tó bá káàbọ̀ òròlù lọ́lẹ́ka o.
Wọ́n ní wọ́n yìnbọn lánàá. Kí ló ṣẹlẹ̀ lánàá? Kí ló ṣẹlẹ̀ lánàá? Wọ́n náà yóò yìnbọn lánàá.
Gbogbo
Ìyá ẹni wọ́n yìnbọn lánàá.
Wọ́n yìnbọn lánàá o níwájú ilé bẹ́ńsì. Olóńgbò gbàdélé wa lánàá níwájú ta ní Federal Road ní Jàǹtà. Nílé Bẹ́ńsì, Àlàní Bẹ́ńsì, Jimoh Bẹ́ńsì, alága Òròlú. Wọ́n yìnbọn níwájú ìta rẹ̀ gbogbo.
Ti dìbò.
Rubber band.
Rubber band.
Rubber band, the blue. They are voting four or five times. All of them, they are talk.
Wọ́n dá gbogbo. Àwọn ọlọ́pàá tí ẹ ní.
Ọlọ́pàá wà ń bẹ̀, wọ́n ṣe nǹkan kan.
Wọ́n ò ṣe kankan.
Voter card lọ́wọ́ mi, mo jẹ́ kí n dìbò. Voter card nílé.
Wọn ò jẹ́ kó dìbò. Wọ́n dá wa padà.
Mo jẹ́ kí n dìbò. Voter card lórí lọ́wọ́ mi, mo jẹ́ kí n dìbò. Mo jẹ́ kí n dìbò.
Wọ́n jẹ́ kẹ́ dìbò wá.
PDP la fẹ́ dìbò fún ní adé pé bí wọ́n lẹ́nu wa pé PDP la fẹ́ dìbò fún àbí mo dá wa padà ní.
Tọ́ bá ti gbọ́ pé PDP la fẹ́ dìbò fún,
wọ́n dá wa padà.
Wọ́n ní ká má dìbò.
Ẹni wọ́n lò.
Rubber band blue, ẹ máa rí wọn, rubber band blue ní wọ́n fi sọ́wọ́ left. Rubber band blue. They are using rubber band blue.
Blue rubber band.
On their left hand.
Ok, ó dáa, ó dáa.
Ṣé lójú ojú títì gangan làwọn tọ́ọ̀gì yẹn wà bí? Ẹ ti bẹ́ẹ̀ débi tẹ́ ẹ ti ń dìbò gangan àbí? Wọ́n á block ọ̀nà. Ṣé wọ́n nìkan ló wà ń bẹ̀ nínú àwọn nígbà tí wọ́n lé yàbẹ́ ẹ̀pọ̀ tẹ́ ń tẹ́ ń? So àwọn náà lè lọ, wọn lè lọ, wọ́n ti ń bọ̀ lẹ́yìn báyìí. So this is the current situation in Orolu local government presently now, and we got to have something to do. The only thing we can do now is either we stop voting there by all means, or we find a way of allowing our people to go there now or never.